Àfa gbogbo ayé là wa, àfa gbogbo ayé là wa. Anybody tó bá pè wá, tó bá ti pè wá, à ń bọ̀. Bí wọn náà pè wá lọ́la, à ń bọ̀. Ó sì pè wá, ẹni tí ó pè wá ó ṣe kí ni yóò pè wá.
Gbogbo ayé lọ́lọ́run rán wa sí.
Gbogbo ayé lọ́lọ́run rán wa sí, kò rán wa sí jọ̀ kan.
Wàláì.
Èló lẹ́fẹ́ fún wa lówó ọpẹ́? Èló lẹ́fẹ́ fún wa lówó ọpẹ́? Wọ́n ṣí mọ́ṣáláṣí lánàá o, ṣí mọ́ṣáláṣí lánàá.
Ní ìtí àwọn àáfàá mi ò róbìnrin gbá lórí nẹ́ẹ̀tì, wọn ò rí obìnrin gbá láti ìlú èbó mọ́. Wọ́n wá dẹni tó jẹ́ pé wọ́n ń káàkiri òde tí wọn ò pè wọ́n sí. Wọ́n tún ń ná pé ẹ wá, èló lẹ fún wa? Rọ́bìṣì lẹ́nu àáfàá, èló lẹ fẹ́ fún wa? Ẹ wọ́n á ná bíi ẹ̀pà, bíi tọ́rọ́, bíi kọ́bọ̀. Ọ̀nà dá tí ń ti tẹ́tábùkù ò ní kàn. Àwọn ẹni tán daṣọ ẹ̀yẹ bora, wọ́n ń gbara wọn lẹ̀lẹ̀. Àrí akúrí kan tó náà tó wá ń káàkiri. Ńgbọ́ bí wọ́n bá pè wá, bí wọn ò pè wá, á dé bẹ́ẹ̀. Á gbẹnu sí mo ní mọ̀ ráyè. Ẹ̀dẹ̀ ní kí Ájí Wàsíù wa tọrọ apology. Ẹ̀yin ń dé, òun ń tú. Ẹ̀yin ń dé, òun ń tú. Iyì wá dà? Àáfà ẹgbẹ́ yín ló tún tara ẹ̀ síta yìí. Tán bá tẹ́ bá ní wọ́n bá bú àáfà kan, gbogbo àáfà náà bú wa láì kò rí bẹ́ẹ̀. Ẹni tí wọ́n tọrọ bá bá wí ni ẹ sọ fún láì. Àáfà Majid, Àáfà Majid, wáàsí yín kò bá ń pa àmọ́, kò bá làákà ìmọ̀ Ọlọ́run. Ẹ̀yin ní ìyá kú, wọ́n á ṣèjọ́ 8, wọ́n á ṣèjọ́ 3, wọ́n á ṣe ogójì ọjọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbẹ́ nìkan wá kú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe wáàsí yín. Wọ́n wá ní kí ni mo wá lè ṣe fún ìyá? Ṣé sàárà bá ẹni wọ́n bi léèrè, ó ní sàárà ò bá. Kí ni kóun wá ṣe fún un? Kóun gbẹ́ kànga. Bí n bá ti báwọn èèyàn bá ti ń bomi yẹn, tí wọ́n bá mú ara ò mọ̀ dẹ̀ wọ́n. Ṣé rí gbogbo tá à ń sọ yẹn àti àwọn ẹlòmíín náà tó ń sọ? Káì má ṣe, ẹ ti gọ̀ wá gan-an. Wá sí tẹ́yìn ò fi ṣiṣẹ́ ṣe ńlẹ̀ ń ké síta. Ẹ kì í gbé làákàyè, ẹ kì í gbé wáàsí yín sínú làákàyè. Kànga ìyá kú kò kú, ẹ lè gbẹ́. Mọ́sálásí ìyá kú kò kú, ẹ lè forúkọ wọn ṣe é, ẹ lè forúkọ bàbá ṣe é, ẹ lè forúkọ ìyá ṣe é, ẹ sì lè forúkọ olólùfẹ́ yín gan ẹ lè ṣe, tàbí kẹ́ ẹ tiẹ̀ ṣe kalẹ̀ fún fíṣàbílìláì àti kànga àtomi, àbí àti kànga àti mọ́sálásí. Ẹ lè ṣe ńgbà kànga ní òun tí wọ́n bá mu omi yẹn, ara ò mọ̀ dẹ̀yà nínú sàárè. Ṣùgbọ́n tó bá ṣe sàárà fún yà, sàárà ò ní bá ń sàárè. Ọ̀nà wo lomi gbà lọ bá ní sàárè? A béèrè lọ́wọ́ yín, táwa náà bá fẹ́ bá yín tú wẹ́wẹ́. Àbà sàárà tí wọ́n ṣe yìí gan gẹ́gẹ́ bí omi ni. Ẹ kú ẹ kú, tẹ́ ẹ bá lówó ẹ gbẹ káwọn èèyàn wá máa mú mi. Èyí tẹ́ ẹ fúlù àwọn èèyàn yẹn ti pọ̀ jù. Wáàsí tẹ́ ẹ ṣe fúnra yín, ń tẹ́ ẹ ṣe níta, tẹ́ ẹ sọ níta, ẹ ló fúnra yín. Àwọn ẹni ẹlẹ́ni náà ń fọ́ọ̀lù sí i. Ẹ dá wọn lẹ́kọ̀ọ́ gidi kankan. Ìyẹn àwọn ẹni bá ń gba ẹ̀kọ́ lọ́wọ́ yín ni lásìkò yìí, fún yìí tó tiẹ̀ ti ṣẹlẹ̀ lórí ti Hájì Wàsíù yìí. Wàláì tàláì, mo rí i pé ẹ̀kàn ń láìkì kẹ̀kàn mọ́ kẹ́ ẹ jáde kẹ́ ẹ máa sọ̀rọ̀ ni. Kásá ti pè yín láàfáà. Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́nà méjèèjì yẹn ṣó bá làákàyè mu? Bí kànga ṣe dáa fókù ló dáa fáláyè. Sàárà ni sàárà ń jẹ́, torí omi tó lọ bù mú tí í ṣe wọ sàárà ni. Jẹ́ wá tún lè kàn sí yín lórí ìyẹn. Omi tẹ́ ẹ gbé kalẹ̀ tẹ́yìn ń pera yín pé yín ẹ mọ́ bá kèfèrí ṣe mọ́ ṣe gbá.
Ṣé Kìrìsìtẹ́nì ò ní pọnú omi yẹn? Oníṣẹ̀ṣe gan ó pọnú omi yẹn. Àníṣe ṣe rí tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ẹ máa fi làákà, kì í ṣe pé láàmú tá a kì í gbọ́ gbogbo tẹ́ ń sọ o. Tá a bá fẹ́ já yín, á já yín. Ṣé rí tá a bá fẹ́ nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ á nífẹ̀ẹ́ ara wa nítorí ayé. Torí tá a bá máa yànyànná ọ̀rọ̀ tẹ́ ń sọ, kẹ́ ẹ bá mọ̀ pé àwa tẹ́ ń sọ sí létí làákàyè wa ju tiyín lọ. Làákàyè wa ó ju tiyín lọ. Bẹ́ẹ̀ mo sọ. Ẹ gbé sí làákàyè wò náà. Anything ló lè fi ṣe sàrà láì ṣe kànga òun. Lórúkọ ọ̀yá, orúkọ ọ̀yá tó tiẹ̀ fi sí yẹn gan, ó nífẹ̀ẹ́ ìyá ẹ̀ ni. Ìyá ti kú. Ẹ lára ó máa dẹ̀ nínú sàárè ládùrú yẹ̀pẹ̀ tá a ti kó lé lórí. Ládùrú yẹ̀pẹ̀, ẹ tún wo bí tí mo gbé yín lọ nínú wáàsí. Ẹ wá wo sàárà táwọn èèyàn máa jẹ. Spiriti rẹ̀ ó máa jẹ. Yóò máa gbádùn gbogbo olúkìlú tó bá wù ó lè wà, yóò rà láàánú. Yóò kúrò lábẹ́ yẹ̀pẹ̀. Ẹ lára ó máa dẹ̀. Adúrú lẹ̀kún yẹ̀pẹ̀ tirẹ́là kan tá a ti dàbò. Ńbọ̀ lára ti ń dẹ̀yàn bẹ́ẹ̀. Ṣẹ́yìn ò tí ì ríbi tí òkú kú tó sì yọ sí èèyàn rẹ̀ tó ní yẹ̀pẹ̀ tó wà lórí ìhun ìtìpọ̀jù. Kán sí òkè kátẹ́gùn máa fẹ́ sí òun. Orí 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 lójú oorun báyìí tí ó jẹ́ pé àwọ̀ ọ̀yá everything ló gbà wá bà. Fún ọmọ tí ìyá fẹ́ràn jù tó ṣe gbogbo ẹ̀, ó ń bá a sọ̀rọ̀ lójú oorun. Èyí ò sínú dẹ̀nsẹ́ o. Àìmọye àwa tá a lóbi lọ́run, àwa la mọ ìhà tí ìyá kọ sí oníkálukú. Ǹjẹ́ ẹ ti gbọ́? Reality lọ̀rọ̀ tí ń sọ fún yín tó ti ṣẹlẹ̀ sírú àwa ìrí. Ìní pé gbogbo ìgbà míì tẹ́ bá ń rántí lórí nẹ́ẹ̀tì, mú kàn máa wò yín ni màá ní àwọn ará bíi ní ìdíkéyàn wọn ò ilé kéwú gan lásìkò ìgbà tí wọn ò máa nà wọ́n bíi tiwa. Kásá ti pera kẹ́ ká sì pè yín láàfà. Ó yá, Dr. Sharafudini náà tún ní, ó tún ní ìka mẹ́ta ló yẹ ká máa fi jẹun, ìka mẹ́ta ló yẹ á máa fi jẹun ló wà nù súnà. Ṣé ẹni ìdí kan kò yín ní ẹgbà gidi? Ìsọkúsọ gbàlẹ̀ ń sọ fún wa lórí nẹ́ẹ̀tì. Tẹ́ ẹ̀ bá ríṣẹ́ ṣe, ẹ̀ kàn sọ fáwọn yòó àwọn ẹlòmíì pé kàn lọ wáṣẹ́ ṣe ni. Iṣẹ́ tó ń ṣe ju tiyín lọ. Àbí kí ni? Àwọn náà fẹ́ gbá, wọ́n fẹ́ máa gbádùn ìgbésí ayé wọn ni. Ní tí àwọn àáfàá mi ò róbìnrin gbá lórí nẹ́ẹ̀tì mọ́. Wọn ò rí obìnrin gbá láti ìlú èbó mọ́. Wọ́n wá dẹni tó jẹ́ pé wọ́n ń káàkiri òde tí wọn ò pè wọ́n sí. Wọ́n tún ń ná pé ẹ wá, èló lẹ fún wa? Rọ́bìṣì lẹ́nu àáfàá. Èló lẹ fẹ́ fún wa? Ẹ wọ́n á ná bíi ẹ̀pà, bíi tọ́rọ́, bíi kọ́bọ̀. Ọ̀nà dà tí ń ti tẹ́tábùkù ò ní kàn yín. Àwọn ẹni tán daṣọ ẹ̀yẹ bora, wọ́n ń gbára wọn lẹ̀lẹ̀. Àrí akúrí kan tó náà tó wá ń káàkiri. Ǹgbọ́ bí wọ́n bá pè wá bí wọn ò pè wá, á dé bẹ́ẹ̀. Á gbẹnu sí mo ní mọ ráyé. Ẹ̀dẹ̀ ní kí Ájíwàsíù wa tọrọ apọ́lọ́jì. Ẹ̀yin ń dé òun ń tú. Ẹ̀yin ń dé òun ń tú. Iyì wá dà, àáfà ẹgbẹ́ yín ló tún tara ẹ̀ síta yẹn. Tán bá tẹ́ bá ní wọ́n bá bú àáfà kan, gbogbo àáfà náà bú wa láì kò rí bẹ́ẹ̀. Ẹni tí wọ́n tọrọ bá bá wí ni ẹ sọ fún láì.
Kéèyàn máa lọ òde kó ní èèlò lẹ́ẹ̀fún wa, tàbí ẹ ó yá gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bíbà yìí, ẹ wá máa dá sí i. Kódà ó kọ́ mọ́ṣáláṣí, ó yẹ ẹ wá máa dá sí i. Ẹlòmíì ò mọ wá owó wá ju owó patí lọ. Yes, owó táwọn onípatí ó bá gbẹ ẹ̀ tún lọ mọ́ ọ lọ́wọ́. Àwọn kọ́ náà pè yín náà. Ẹni tó pè yín ni tó bá ti fún yín ní tó ní fún yín. Àsàlátù kò ń ṣe ọlọ́ọ̀ni lẹ́yìn rábànà kó ní kálukú ó dìde ni. Ìbá jẹ́ pé bí irú tilẹ̀ Haúsá náà bá ń ṣe fún yín, wàláyé ẹ̀ níráyè irú ẹ̀. Èkó, Abẹ́òkúta, gbogbo ẹ̀ lóríṣiríṣi yẹn, wọ́n ti jẹ́ kẹ́nu yín ó fẹ̀. Bẹ́ẹ̀ mo sọ, torí àwọn kan náà làwọn náà tó ń sọ̀sọ́kùsọ lórí wáàsí. Wọ́n ti jẹ́ kẹ́nu yín ó fẹ̀. Ní gbogbo ìlú nkankan, èmi ní Ìbàdàn nkankan lóríṣiríṣi, dọ̀sùn dé gbogbo ẹ̀ yẹn, dé wò dé gbogbo ẹ̀. Bólẹ̀ tí fẹ́ péyàn jáde pé ó yẹ wá mọ̀ dá ní 100 100 níbo? Mọ́ṣáláṣí náà ń gbórúkọ ọmọ lọ láàárọ̀ kùtùkùtù àárọ̀ fẹ̀rẹ̀ tán bá jí báyìí, kíní yẹn mọ̀ dáa pọ̀ o. Tán jí báyìí láàárọ̀ ìrun àṣùbà yóò sì ti gbé kinní kalẹ̀. Ń táwa gbọ́njú bá nìyẹn tá a fi ń bẹ̀rù àwọn àfáà. Wàláì tàláì, ń tá a gbọ́njú bá nìyẹn pé tá a fi ń bẹ̀rù àwọn àfáà. Wọ́n dúró nítorí tọlọ́n fi sabilillahi. But tí wọ́n bá ní nǹkan tán bá fẹ́ fún wọn, wàláì wọn kanlẹ̀ ní ó yá ọmọ lọ sí ọ̀dọ̀ àfáà, lọ bá ń gbé kinní fún wọn. Ara ó pọ̀ o, ẹ̀yin náà jọlá. Wọ́n ń rí tiwọn náà ní ìsìn àyà ẹlòmíì máa já láti lóun fẹ́ fún àáfàá ní ìwọ̀nba nǹkan pé ṣé yóò gbà á? Ṣé yóò gbà á? Dọ́là nílé Haúsá lónìí ntí àwa gbọ́njú bá, kódà ó ti nílé lọ́sùn kó tó di pa kọjá sí tá a lọ sí Ọ̀ṣun, tá a tún dé ilé. Mo délẹ̀ Yorùbá tán nílẹ̀ bí èmi l'Abẹ́òkúta kankan ni mo rí ipá láàfáà ń wá láago 4 wá sọrúkọ ọmọ, aláàfáà ń wá láago 12 wá sọrúkọ wọn, èyí sọrúkọ ọmọ látàṣùbà màá ní hà. Ṣé bọ́n ṣe ń ṣe ń bí báyìí nìyẹn? Wọ́n obì ní pẹ̀lú súwìtì. Láyé àtijọ́ gan kò sí súwìtì, obì lásán ni wọ́n sì gbé lọ sí mọ́ṣáláṣí pé tó mo fẹ́ jọlá yín o, ìyàwó mi bímọ ńjọ́ báyìí ló bímọ, mo sì fẹ́ kẹ́ ẹ fún un lórúkọ kí n máa mú lọ lé. Wàláì lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n bá ti kírun àṣùbà àtàwọn ó sì sọ orúkọ ọmọ. Ó yá, lẹ́yìn rábànà oníkálukú dìde ni ṣùgbọ́n rọ̀bíkà. Wàláì mo délẹ̀, mo dé sáìdì Abẹ́òkúta tí mo kó wá tá a kó lọlé ni mo sáà rí i pé mo ní àá abímọ àwọn àáfàá ò tí ì dé. Ọkọ mi ní bá máa ṣe ń ṣe bíbá, mo ní bóun náà ṣe ń ṣe. Wàláì adáná kalẹ̀, ó wá dago 4, gbogbo èrò wá pé náà bá ní ó yá, ẹ̀yin náà kan tó mórúkọ ọmọ wá, wọ́n ti lọ mórúkọ ọmọ wá báyìí báyìí báyìí. Ẹ ṣe máa fi tàwọn pásítọ̀ ṣe àríkọ́ṣe. Wọ́n jẹ́ fẹ́ẹ̀kì, wọn ò jẹ́ fẹ́ẹ̀kì. Ǹjẹ́ ẹ rí bí wọ́n ti lọ sọrúkọ ọmọ tí wọ́n ń nà bí ẹ̀pà? Ẹ rí bí wọ́n ti lọ ṣèyàwó tí wọ́n ń nà? Ń gbò jẹ́ pé ẹni tí ò mọ alif bá àtàṣà lẹ́ẹ̀fi ṣe umulumumini náà lù lẹ́ẹ̀fi ṣe ìyá àdínì nítorí owó. Tán bá wá ń yàkàyàkà yín, ẹ láláì lójútì. Yes, ẹ lẹ́nu ọ̀rọ̀, ẹ lẹ́nu ọ̀rọ̀. Irú ọ̀rọ̀ wo lẹ́nu lẹ́lẹ́lẹ́ ń sọ ẹni tó bá kànga ni lọ gbẹ́ fún ìyá rẹ̀ kankan ìgbà wo?
Torí bẹ́ẹ̀ ara ò máa dẹ̀. Irọ́ lẹ pa. Ìyá ti kú, ó ti lọ. Yẹ̀pẹ̀ tẹ́ ẹ bá fẹ́ kára ó dẹ̀ ẹ, kó yẹ̀pẹ̀ orí ẹ̀ kú òkè máa domi lé lórí kára ó dẹ̀. Ẹ má máa gbé wa lọ sí ẹ̀sìkọ́mì mọ́, sàrà ní gbogbo ẹ̀, ó kú kò kú. Gbẹ́ ẹ tó bá ní àmọ́ mi kànga yìí mo gbẹ́ nítorí tí kí àwọn èèyàn mọ̀ wá jàǹfààní yín. Kò ikú nìyẹn o. Igbó wà láyé, ó ti yẹ kó gbẹ́ kànga yẹn fún un ká máa jàǹfààní lára ìyá ẹ kó tó kú. Bó bá tiẹ̀ wá kú tí ó bá fẹ́ gba bòmíì lọ, ibi rere ni ó gbà lọ, ni ó lọ sọlẹ̀ sí. Aláàmọ̀ ṣe wáàsí fúnra wa ní ìsìn. Dr. Sharafudini tó tún ní ìka mẹ́ta ni ká máa fi jẹun, ṣé rí pa adáràn báyìí ní ìsìn? Wàhálà mọ̀ wá dé o. Àbí o, a máa ṣe nǹkan. Nígbà àfáà bá tún ní ìka mẹ́ta ni ká máa fi jẹun. Ṣó wà nù Kùránì ni? Sáànábì sọ bẹ́ẹ̀. Ẹ̀yin alákòóbá, ẹ̀yin amúnifẹ́nu kọ̀yì. Torí Ọlọ́run, tẹ́ ẹ̀ bá rí nǹkan kan sọ mọ́ lórí nẹ́ẹ̀tì, ṣé dandan ni kẹ́ ẹ gbowó YouTube ni? Ṣé bówó kan lẹ́yìn ń gbà lórí YouTube yẹn tẹ́ ẹ̀ nìkan lọ wá ṣẹ̀ṣẹ̀? Ṣé bí iṣẹ́ kan lè tẹ̀ ń ṣe, ṣùgbọ́n ìsọkúsọ lẹ̀ ń sọ. Ìsọkúsọ lẹ̀ ń sọ lẹ́nu, àfi kán kó gbogbo kíní fídíò yín yẹn kán kó wálẹ̀. Kán kó wálẹ̀, ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ lẹ̀ ń kọ́ àwọn èèyàn. Ah, kí ló dé? Ẹrú kan ní mú amúnibúgbẹrú, èèyàn kan ṣoṣo ló ta àbùkù báwọn àfáà yòókù náà. Kí ló dé? Ó yá, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ lágbájá, ó yẹ ẹ dìde ò tẹ́ ẹ wá o. Èló lẹ fẹ́ san? Èló lẹ fẹ́ san? Àfáà kó máa sọ bẹ́ẹ̀. Àwọn àfáà tí wọ́n tó dá wọn lójú pé àwọn ní ọ̀wọ̀ lára, iyán ti dàtún gún, ọbẹ̀ ti dàtún sè. Ẹni bá ń fẹ́ kẹ́ ẹ wá sọ lórúkọ ọmọ tó bá ti jẹ́ láàárọ̀ kùtùkùtù, ẹ lọ, ẹ dé. Kò dáago mẹ́rin márùn-ún mọ́. Kí lẹ̀ ń bá ká láago mẹ́rin márùn-ún lé onínáwó? Àwọn yẹn náà sì fẹ́ ṣe fàájì, wọn ò ṣènáwó alẹ́ mọ́. Láàrin káago 6 ò tó lù kó ní kálukú ó túká ni, ayé gẹ́rígọ́rùn ló wà ńlẹ̀. Òdodo nìyà. Gbà wọ́n bá ní àwọn bímọ, ẹ wá sọrúkọ ọmọ, ó da aago 2 4 kẹ́ ẹ tó dọ̀hùn. Tẹ́ ẹ bá lè lọ, àáfàá tó bá wà nítòsí wọn kàn pé ẹ dákun. Tẹ́ ẹ bá sì mọ̀ pé ibi tẹ́ ẹ máa lọ ni, ẹ mọ̀ pé tó ó dọ̀la kí n tó dé o, ẹ ṣáàjì wọn lówó mọ́tò. Kán máa gbé pépà wá bá yín gẹ́gẹ́ bá ṣe ń gbé lọ fáwọn olórin. Wọ́n á gbé envelope ńlá lọ ní bíi fáìlì. Wọ́n á dẹ̀ sọ pé iye báyìí, nǹkan báyìí làwọn fẹ́ ṣe, a dẹ̀ fẹ́ ọ níbẹ̀, iye báyìí la máa san. Wọ́n ti mọ owó oníkálukú. Ẹ̀yin náà sì ṣe tiyín náà bẹ́ẹ̀, ẹ̀ pọ́n tiyín náà ní lẹ́bẹ́lẹ́bẹ́. Bí wọn ò pè yín sí kò mọ́ bá ní kẹ́ wá ṣàdúrà fún ìyá àwọn, ẹ lọ. Ṣùgbọ́n àárọ̀ kùtùkùtù tó bá ti kanlẹ̀, ẹ sùn, ẹ wá bí wọ́n sanwó òtẹ́ẹ̀lì yín. Ìrọ̀lẹ́ látò wá, ṣùgbọ́n a sùn ní láàárọ̀ kùtùkùtù la máa sọ orúkọ ọmọ tá à ń lọ tiwa. Ká lè bá fún yín láyè. N tó kù tí wọ́n fẹ́ sọ fún yín nìyẹn. Tó fẹ́ torí àìjẹ́ bẹ́ẹ̀, àwọn alábùkù tán ní tí àwọn bá pe àwọn gan, àwọn ò gbẹnu sí, àwọn ò lọ. Àwọn obìnrin ti tán lórí nẹ́ẹ̀tì, wọ́n ti mọ̀ wá wọn. Kò sówó mọ́ lórí nẹ́ẹ̀tì. Àwọn obìnrin òmùgọ̀ ìlú èbó wọ́n ti dá wọn mọ̀. Wọn ò rí wọn fẹ́ mọ́, wọn ò rí wọn gbá mọ́. Ẹ̀yin tí Ọlọ́run sì bùkún, ẹ má jẹ́ kẹ́nìkan taṣọ ẹrẹ̀ mọ́ yín la. Bí wọ́n bá nà wọ́n wálé, ẹ má ní wọ́n kan gbogbo àfáà lábùkù. Oníkálukú ti rẹkẹ wọn, bó sì fi wọ́n ṣe wáàsí wà láì, wọ́n jìyà ju ìtakúrè lọ.
Wọ́n á jẹ ìyà ju ìyà tí wọ́n fi jẹ ìtakúrè lọ lọ́jọ́ náà lọ́hùn. Kí ló dé? Bẹ́ẹ̀ fẹ́ ṣe wá ẹ̀yin jàmáàlì súnà, bẹ́ẹ̀ fẹ́ ṣe wáàsí wáàsí kò sí, kò bọ́ sí súnà, kò dáa, haramu ni. Kí wàá làlá lí lára tiyín? Gbogbo ara yín pátá ìkìdá haramu. Kẹ ẹ mọ́ lẹ́kọ̀ọ́ kan tẹ́ ẹ lè ṣé ìtùkùtù tẹ́ ń tú fún wọn ní ìlú Kàtá tẹ́ ń gbé ìwé lọ nù? Ṣé ìtùkùtù tẹ́ ń tú lédè Yorùbá fún wọn nìyẹn? Àwọn náà dẹ̀dẹ̀rìn. Kí ló dé? Ìka mẹ́ta la fi jẹ Musa ń tẹnu mọ́ kinní yẹn ni. Wọ́n ní ṣé ká ṣe sàárà àfọ́bì? Rárá, sàárà ò lọ. Ànábì sọ fún yín pé sàárà ò lọ. Ń bu ọtí rà ànábì, bàbá rẹ̀ gan ò rà ànábì. Ìyá tó bí ọ ò rà ànábì. Ìrandíran ẹ kò rà ànábì. Àwọn ẹni rà ànábì wọ́n ti sọ ntán ní sọ̀kalẹ̀ lé oníkálukú lọ. Àdíìsì tí Kìrìsìtẹ́nì tẹ ní wọ́n má bàa jókòó, àwọn náà tú lẹ́ẹ̀lẹ̀ fún tẹ́yìn náà gbàgbọ́ tẹ́ gbà sórí. Ẹ̀yin ẹni ẹ̀yin ń gba àdíìsì rẹ̀ ọdún 3, odidi ọdún 3 ló bá ànábì ṣe tí ò kírun. Ẹ̀dẹ̀ ló ń lo mọ̀nà jù. Ó yá, àwọn kan ti jáde sí yín nílé Haúsá. Wọ́n á tún fẹ́ẹ́ fi àwọn Tìjàníyà nǹkan kan tẹ́ ẹ ní wọn ò gbọ́dọ̀ bá wọn ṣe, wọ́n bá kú ẹ̀ gbọ́dọ̀ sí wọn, wọ́n bá ń jẹun gan ẹ má sún mọ́ wọn. Ẹ wá ní kán wá sàbújá kẹ́ ẹ jọ ṣe anniversary Quran. Ṣé Quran tún lánúfásì ni? Àwọn Sálàfí náà gbé jáde o, àwọn jìbìtì páálí. Àwọn Tìjàníyà ní rárá, ẹ ti láwọn ìṣe mùsùlùmí, àwọn òní tẹ̀yìn náà lọ ṣe tiyín, àwọn ń ṣe mólídìí tiwọn ni. Wọn ò fẹ́ kẹ́sìn àwọn oyọ kan rí bí wọ́n ṣe tó. Wọ́n fẹ́ fi kinní yẹn, wọ́n fẹ́ lọ fi gbowó lílẹ̀ Lárúbáwá ní pé ẹ̀rí nígbà tá a pè wọ́n jọ ní ìsìn ẹ̀wòrú nǹkan báyìí, gbogbo nǹkan tí wọ́n ó lè wọ́n ń jalè abẹ́lẹ̀. Wọ́n wá láwọn làwọn ọmọ ẹ̀wò sọkúsọ tán sọ lẹ́nu. Anything lẹ́ lè fi ṣe sàrà fún ìyá tó bí yín tó bá wù yín. Bó bá wà láyé ẹ ṣe é, ẹ máa pè lórúkọ ẹ̀. Bó bá kú ẹ fi ṣe é, àti bàbá àtìyá, kódà àtẹbí àtará. Inú ìkúnlẹ̀ tí mo bí èyí tó kú, mo lè fi ṣètò ọmọ lé nítò lórúkọ ọmọ tí ò tiẹ̀ dúró gborúkọ tó tara mi jáde, mo bùn ọ ní nǹkan báyìí. A máa tú yín síta, ẹ̀yin kẹ́kọ́ kẹ́kọ́ kẹ́kọ́, bẹ́ẹ̀ bá rí nǹkan sọ, ẹ kú ò, ẹ kú ò. Níjọ́ kan bọ̀, àfáà mi ò jẹ búlálà lórí táǹbà yìí, ẹ ríran wò. Kì í ṣe bíi táyé àtijọ́ tẹ́ mọ̀ fẹ́ ọlọ́pàá léèyàn o. Ọlọ́pàá yín yẹn gan yóò spẹ́lì ibi tó ń ti wá. Kí ló dé ẹ̀yin rádaràda ẹ̀ lọ́tún lọ́sì?